Àríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin. Agbóyìndé, ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò, àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó dùn tó lárinrin. Ètò Adédoyin.
Ètò bàbá ètò. Ètò Adédoyin gbòde o. Ètò bàbá ètò. Ètò Adédoyin gbòde o. Ẹgbẹ́ jókòó, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ètò olóyin mọ́mọ́. Ètò bàbá ètò. Ètò Adédoyin gbòde o. Ètò bàbá ètò. Ètò Adédoyin gbòde o. Ẹgbẹ́ jókòó, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ètò olóyin mọ́mọ́. Ètò Adédoyin kúkọ̀ yìí wàá ti máa gbọ́. Ètò yìí kọ́ ni lọ́gbọ́n, ó fún ní nímọ̀ gidi gan ni, bẹ́ẹ̀ ló fún ni lóye. Ètò bàbá ètò. Ètò Adédoyin gbòde o. Ó gbòde o, ó gbòde. Ètò bàbá ètò. Ètò Adédoyin gbòde o. Yébà ẹgbẹ́ jókòó, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ètò olóyin mọ́. Nítorí ìgbádùn yìí pọ̀ o.
Ìgbádùn yìí pọ̀. Ìgbádùn yìí pọ̀.
Ìgbádùn yìí pọ̀ gidi gan.
Ìgbádùn yìí pọ̀.
Fàájì ń ṣàn rẹpẹtẹ.
Fàájì yìí ṣàn.
Fàájì ń ṣàn rẹpẹtẹ.
Fàájì yìí ṣàn.
Oríṣiríṣi olórin ló wá.
Ìgbádùn yìí pọ̀.
Oríṣiríṣi eléré ló wá.
Fàájì yìí ṣàn.
Oríṣiríṣi ìlú mọ̀ọ́ká.
Ìgbádùn yìí pọ̀.
Oríṣiríṣi notice public o.
Fàájì yìí ṣàn.
Oríṣiríṣi adẹ́rìn-pòṣónú.
Ìgbádùn yìí pọ̀.
Ìyẹn lórí ètò Adédoyin.
Fàájì yìí ṣàn. Ìgbádùn yìí ṣàn.
Ètò Adédoyin.
Ètò Adédoyin.
Ètò
Adédoyin. Ètò Adédoyin.
Yeah! Ètò Adédoyin.
Ètò Adédoyin.
Doyin ti gbóyin díẹ̀ wá láyìn.
Ètò Adédoyin.
Doyin ti gbóyin díẹ̀ wá láyìn.
Ètò Adédoyin.
Ó ti gbádùn díẹ̀ wá jádùn.
Ètò Adédoyin.
Ètò yìí ládùn lóyin gan ni.
Ètò Adédoyin.
Ètò yìí kọ́ ní lọ́gbọ́n gidi.
Ètò Adédoyin.
Ètò Adédoyin sẹ́.
Ètò Adédoyin.
Lórí ètò Adédoyin. Ètò Adédoyin.
Àlejò wa lónìí.
Kẹ́mi Àfọlábí jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn obìnrin tó yanrantí, ìràwọ̀ òṣèré tí àwọn ènìyàn ń wo àwòkọ́ṣe rẹ̀. Àwọn olólùfẹ́ rẹ̀ fẹ́ràn rẹ̀ nítorí pé ó ní ìgboyà àti agbára láti kojú ipakípa tí ó bá fẹ́ kó nínú eré sinimá tàbí ìròyìn. Ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn ni Kẹ́mi Àfọlábí, òun sì ni àkọ́bí àwọn òbí rẹ̀. Kẹ́mi Àfọlábí jẹ́ amòfin, olùdarí, olóòtú, akópa nínú eré orí ìtàgé. Kẹ́mi Àfọlábí ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ eré sinimá àti amóhùnmáwòrán. A bí Kẹ́mi ní ọjọ́ 22 oṣù Ìgbè tí ó ń ṣe oṣù kẹrin. Orúkọ rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ní Olúwakẹ́misọ́lá Anọ́tàláì Àjíkẹ́ Àfọlábí. Lẹ́yìn ìgbà tí ó jáde ilé ìwé girama, ó tẹ̀síwájú lọ sí ilé ẹ̀kọ́ ifásitì ti ìpínlẹ̀ Èkó, Lagos State University, níbi tí ó ti gba oyè amòfin. Ó tún tẹ̀síwájú lọ sí University of Lagos níbi tí ó ti gba ìwé oyè ìmọ̀ ìjìnlẹ̀ lórí eré orí ìtàgé. Nígbà tí ó wà ní ìpele ìparí ẹ̀kọ́ rẹ̀ ní yunifásitì ni wọ́n fi ìwé pè é láti kópa nínú eré orí ìtàgé ìpín àwọn akẹ́kọ̀ọ́ eré orí ìtàgé ní ifásitì rẹ̀. Èyí ló mú kí ìfẹ́ rẹ̀ pọ̀ lórí eré orí ìtàgé. Ògo ìràwọ̀ òṣèré náà jẹyọ ní ọdún 2004 Kẹ́mi ní iléeṣẹ́ tí ó ń ṣàkóso eré orí ìtàgé tí à ń pè ní Cars and Deal Entertainment. Kẹ́mi Àfọlábí, ẹ káàbọ̀ sórí ètò Adédoyin.
Kíkẹ́ olóbùrò rẹ̀ òjò tẹyẹkẹyẹ, asọ̀rọ̀ kó dùn ún gbọ́ létí, àṣètò kó dùn ún wò. Ǹsọ́ bálọ̀ bàbá rẹ̀ ọmọ oríwú aṣàlẹ̀ jẹjẹ. Ìwọ lọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ o, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́. Ilé ọmọ rúmọlẹ̀ àfẹlẹ̀jà. Ọmọ aṣáwọn ní kóríkì kóríkì ẹsẹ̀. Òrìṣà Kòròdú òkúkú pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Òrìṣà àwọn bàbá rẹ̀ ò pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ̀mẹ́dẹ̀. Ọmọ kúkú kẹ, ó kápá mú ṣeré, ó kẹsẹ̀ ó múyàwó, ó sàkó alágọ́dì bọ̀rọ̀ ṣọ́. Ọmọ olómi méjì àtẹ̀kàn mọ́lẹ̀ pọ̀kan, ọ̀kan mímu, ọ̀kan ìmú. Ọmọ aládé 16, ètò Adédoyin ti yá, Adédoyin o.
A dúpẹ́ lọ́wọ́ Elédùà ọba jẹ́dá, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayérayé, ọ̀gbàgbà tí ń gba láìlára, bàbá tí ń ṣe bàbá fún gbogbo ẹni tí ò ní bàbá, atẹ́rẹrẹ kárí ayé, ògbéni níjà kẹrù ọba níjà, ọba funfun tó ń jẹ funfun, tó ń mu funfun, tó ń fi funfun ṣọlá, kábíyín ò sí. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹ̀yin àbúrò pátápátá. A kú kó lè dá tí gbogbo wa ń bá káàkiri. Ẹ gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ti mọ̀, Adédoyin tó bá ti wà lórí ètò Adédoyin kò ní jóun nìkan. Mélòó gan mo fẹ́ sọ? Àlejò mi ti wà níkàlẹ̀, olólùfẹ́ yín ni wọ́n, àyànfẹ́ yín ni wọ́n, ààyò mi ni wọ́n. Àǹtí Kẹ́mi, ẹ kí àwọn olólùfẹ́ yín nílé.
Ah, salam alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúwakẹ́mi Àfọlábí pé ṣé àlàáfíà ni mo bá yín o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan-an ni. Ẹ ṣé, ẹ kúfẹ̀ẹ́, ẹ kú kó lè dà. Ah, ó ti ṣe díẹ̀ náà tá ti ń bára wa bọ̀. Àmọ́ ẹ dúró. Bí Ọlọ́run ṣe dúró tì mí ní ẹ̀yin èèyàn lẹ dúró tì mí ní àwọn bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò, obìnrin, ọkùnrin, lọ́mọdé lágbà ní gbogbo yín dúró tì mí. Ẹ ṣé, mo dúpẹ́. Mi ò lè ṣe tí ò bá ṣe ẹ̀yin o. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin olólùfẹ́ mi náà ni mo tún gbọ́kànlé. Ẹ ṣé gan ni.
Àǹtí Kẹ́mi, One of the reasons tá a fi gbé yín wá, òun ni pé ká lè rí àrídájú, ká lè fi ìdí òótọ́ múlẹ̀.
Ma.
Mi ò ní bí yín pé ìjẹ́ ò lè bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, kíní kan ṣe tíátà. Torí ìgbà ojúmọ̀ nìyí, ẹni tí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí nílé lóko àti lẹ́yìn odi nìyí. Bọ́ nǹkan ẹyọ kan tí mo mọ̀ pé àwọn èèyàn á fẹ́ mọ̀ ni pé school tẹ́ lọ, law náà lẹ study.
Bẹ́ẹ̀ni.
Now, at what point ni tíátà wọnú ẹ̀?
Ah.
Because mo mọ̀ pé tá a bá ní kàkà ní ẹní èjì ẹ̀ta, ẹ̀ lò bí ọdún 5 láti fi ṣe law o.
Bẹ́ẹ̀ni. Tí wọ́n tún sọ eléyìí, á ti fẹ́ tó mo ti sọ In fact, but ẹ mọ̀ bí Ọlọ́run bó ṣe wọn Ọlọ́run ló ṣe ń ṣọlá.
bí 1 million times.
A wá sáyé, a ní a fẹ́ jẹ́ báyìí, a fẹ́ jẹ́ bẹ́ẹ̀ yẹn. Àmọ́ gbogbo nǹkan tá a rò lọ́kàn, Ọlọ́run ti wà ahead of us, ó ti mọ̀ wípé nǹkan báyìí báyìí ni mo fẹ́ kó jẹ́, nǹkan báyìí báyìí ni mo yàn láàyò fún ẹ. Nǹkan tó wù ẹ́ nìyẹn o, ṣùgbọ́n àdúrà gbogbo wa ni pé nǹkan tó bá máa yẹ mí, tó bá máa dáa fún mi ni k'Ọlọ́run ṣe fún mi. Bí ọmọ tí ó lọ sílé ẹ̀kọ́ tó wò pé tóun bá ṣe tán, kóun kàn ṣe normal 9 to 5 iṣẹ́ ẹ̀, bí á wà pẹ̀lú family ẹ̀, ṣe mọ̀, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí raise kids and all that, but Ọlọ́run ní a different plan fún mi.
plan
Final year náà ni mo wà tí mo meet ọ̀gá mi, Ọládélé Mati. Ìmọ̀ law ní law faculty, ẹni tó bá mọ Unilag dáadáa mọ̀ pé law and theatre arts ó wà adjacent there.
Ara wọn ló wà.
So one of those days, a kò parí, a fẹ́ ṣe final exam, a parí, a kàwé tán ní library. So àwa under the senate yẹn ni gbogbo wa ti máa ń chill torí bá gbóná pé a ní láti relax, a ti kàwé gan. Ibẹ̀ ni mo wà tí mo rá arákùnrin kan tó approach mi pé, à, ṣé theatre art student ni mí, pé àwọn ní eré kan. Mo ní àìrọ̀ o, pé law student ni mí.
Ó ní, but ah, ojú mi jọ ojú tóun picture pẹ̀lú character. Ah, mo ní kò lè jẹ́ mi ṣá, ká má sọ̀rọ̀ gùn. Bí mo ṣe meet ọ̀gá mi ni I exchange contact and the rest, like they say, is history.
History. Now, Auntie Kemi, let's go back to you. A mọ̀ yí pé ní àìpẹ́ yìí, awuyewuye oríṣiríṣi ló lọ nípa yín. Nílé ayé tá a wà yìí, kò sẹ́ni tí Ọlọ́run dá tí ò pé, kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run dá tó pé. Ẹ rí pé àdìtú òun lọ̀rọ̀ Ọlọ́run. Sickness tí ẹ là kọjá, tí mo dẹ̀ mọ̀ yí pé pẹ̀láṣẹ lọ́wọ́ Ọlọ́run, ó ti di ohun ìgbàgbé, ohun àfìsẹ́yìn tí eégún faṣọ nílé ayé yín.
Inshallah bija Rasulillah.
Ẹ Ẹ ṣàlàyé díẹ̀ nípa ẹ̀ fún wa ká ṣe tó wá máa mú àwọn ìbéèrè jáde láti ara sickness yẹn.
Ah. Alhamdulillahi Rabbil Alamin, mo dúpẹ́ fọ́lọ́run nítorí pé àìsàn tẹ́ sọ yẹn, ó tún jẹ́ nǹkan tó jẹ́ pé yàtọ̀ sí bí mo ṣe mọ Ọlọ́run tó tẹ́lẹ̀, ó tún jẹ́ kí n súnmọ́ Ọlọ́run gan, nítorí pé kò sí torí nǹkan kan tí mo sì ṣe wà lórí ìjókòó báyìí tẹ́yìn náà lè máa béèrè question lọ́wọ́ mi, nítorí pé Ọlọ́run ọba àdìtú ni gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, bó ṣe wù ú ló ṣe ń ṣọlá. So tí wọ́n máa sọ̀rọ̀ nípa sickness yẹn, ó jẹ́ nǹkan tó yẹ pé bí ẹ ṣe sọ, ó jẹ́ nǹkan tí mo ti mú sí pass, torí pé mo mọ̀ pé Ọlọ́run ti yọ mí bẹ́ẹ̀.
Àmín.
Torí gbogbo ìgbà tí mo rò pé à ikú ti dé, gbogbo ìgbà tí mo wà lórí sick bed tí mi ò lè, tí mo lè jẹ, tí mi ò lè mú, tó jẹ́ pé oxygen gan ni mo fi ń breathe, tí mo pé ibi tó fẹ́ sinmi sí mo ti rà, will mi mo ti kọ́, ṣe mọ̀ gbogbo nǹkan tó jẹ́ pé tíyàn fi wò pé kò sí nǹkan kan mọ́. Àmọ́ Ọlọ́run bó ṣe òun ló ṣe ń ṣọlá, ó wò pé àsìkò tí tó, àìsàn lásán leléyìí, mi ò fẹ́ gba ẹ̀mí ẹ̀. Mo dẹ̀ là kọjá pẹ̀lú agbára Ọlọ́run àti agbára gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá.
Àtàwọn tẹ́ mọ̀, àtàwọn tẹ́ mọ̀.
Àtàwọn tí mo mọ̀, àtàwọn tí mi ò mọ̀, àwọn family mi wọ́n dúró tán, àwọn tájọ́ ń ṣiṣẹ́ lẹ́nu iṣẹ́ yìí wọ́n ti yà mí lẹ́nu gidi gan ni. Àtẹni tájọ́ ọlọ́rọ̀, ẹni tá jọ jẹ́ ọlọ́rọ̀, gbogbo èèyàn ló dúró tán pé ẹ̀ eléyìí ògo ìdílé kan ni, kò gbọdọ̀ ṣubú, kò gbọdọ̀ wó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. So lupus kàn jẹ́ nǹkan tó yẹ pé, ṣé mo, àwọn àìsàn oríṣiríṣi ló wà bẹ́ẹ̀ ṣe sọ, but àwọn èèyàn kan náà wà tó ń go through ẹ̀, ó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. So but ṣe mọ̀, tí nǹkan bá ṣe ògo èèyàn tí gbogbo èèyàn mọ̀, ó máa jẹ́ gẹ́gẹ́ bí ẹni ẹ máa jẹ́ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Èmi gbà kó tó ṣe mí, mi gbọ́ rí. In fact, kò sí àìsàn tí wọ́n fi pè tán ká tó rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. It's an autoimmune disease tó jẹ́ pé gbogbo nǹkan tó wà lára ẹ̀ tó yẹ kó máa ṣiṣẹ́ fún dáadáa lára ẹ̀ á máa ṣiṣẹ́ against ara wọn.
Lódì.
Á máa ṣiṣẹ́ lódì. Ṣe mọ̀ pé tí omi ò bá dẹ̀ gbàbí tó yẹ kómi gbà, tẹ́jẹ̀ ò bá dẹ̀ gbàbí tó yẹ kẹ́jẹ̀ gbà, tí heart ò bá pump bó ṣe yẹ kó pump, tí lungs kan tó ń lọ sọ́nà heart tí gbogbo ẹ̀ ti dí, àwọn nǹkan tí heart ò nílò tó ti wà ń bẹ̀, àwọn nǹkan tí kíndìnrín, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ti wà ń bẹ̀, ṣe mọ̀ pé bíi pé èèyàn, bíi pé kíyàn máa lo mọ́tò tó fẹ́ knock ni, ẹ mọ bó ṣe máa rí. Eventually náà, tó bá ti give sign pé ó fẹ́ knock, ó ti knock nìyẹn. So tí èèyàn bá dẹ̀ dúró gẹ́gẹ́ bí mọ́tò tó bá ti knock, ṣe mọ̀ pé ikú ti dé nìyẹn. Àmọ́ bó ṣe ohun Ọlọ́run ló ṣe ń ṣọlá.
Now, kí làwọn signs tẹ kọ́kọ́ rí, àbí báwo lẹ ṣe discover pé bóyá sórí fífọ́ ló fi bẹ̀rẹ̀ ni, ṣé ẹsẹ̀ dídùn ni? Kí làwọn signs tẹ kọ́kọ́ rí?
Gbogbo ara ni, láti irun orí dé èékánná ẹsẹ̀. Ara èèyàn kò ní jẹ́ titi ẹ. Every joint of the body ló ń fúnyàn ní excruciating pains. Bí mo bí ṣe máa sọ ní Yorùbá ni o.
Àwọn
Àwọn ẹ mọ̀, abiyamọ ni mí. Bàtà bá ń labour fọmọ, àmọ́ bí pain yẹn ṣe rí. Pain yẹn ó ṣe rehearsal ní lẹ́gbẹ̀ẹ́ pain lupus. Bẹ́ẹ̀ ni, àwọn pain tó yẹ pé o ò lè dá dúró, tó bá gbọ́ right, wàá máa wá left, wàá máa wá gbogbo ọ̀nà pé báwo ni mo ṣe, kí ni fẹ́ mú lélẹ̀. Ó wà so difficult. Then àìsàn yẹn tó wá jẹ́ àìsàn tó yẹ pé ó máa ń mimic oríṣiríṣi àìsàn. Kò sí nǹkan tó ń sọ pé mo ní tán. Tuberculosis ni o, kò sí.
Ó tún mú kọ́ wá.
Ó di kó mú kọ́ wá, but àìsàn yẹn ó jẹ́ nǹkan tó yẹ pé nǹkan tó ṣe máa ń pa a lot of people nìyẹn, because ẹ mọ̀ pé kí orí máa fọ́ yín, Kán wá sọ fún yín pé inú ló ń run yín, because ó fi ara jọ mọ́ inú rírun.
Oríṣiríṣi nǹkan.
Ṣe ti understand? So nǹkan tó jẹ́ kí n pẹ́ ní LUTH ni because, I mean, it took time kó tó eventually, in fact, wọn ò tiẹ̀ mọ̀ nílùú ìpín nǹkan tó ń ṣe mí nìyẹn. Òkè òkun lọ́sẹ̀ tí mo lọ́sẹ̀ tí rí i pé nǹkan báyìí báyìí ni.
Ló ń ṣe yín.
Bẹ́ẹ̀ ni.
Now, nígbà tí ẹ ti wá discover, torí majorly nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni láti enlighten àwọn èèyàn, láti jẹ́ kí àwọn èèyàn mọ̀. Sometimes tẹ́ bá ó dàbí ẹni tó ní cancer ni, wọ́n á ní á bẹ̀rẹ̀ pẹ̀lú lump, báyìí ni kẹ́ ṣe máa ṣàyẹ̀wò, báyìí ni kẹ́. So for you, bẹ́ẹ̀ ṣe sọ, you are like a case study fún àwọn tí wọ́n ń go through irú nǹkan báyìí. Now, after tí ẹ ti discover ní ìlú òyìnbó, kí ni àwọn processes tán ní kẹ́ go through fún healing?
It's a lot, but number one thing with lupus is just like kéèyàn ní diabetes, it has no cure. You have to be on medication for the rest of your life. Tí wọ́n bá ní hypertension, the same thing ni. So lupus no is the same, is non-curable and it could come in different form. Ẹlòmíì, ó lè jẹ́ liver ló máa perforate, mi ó lè jẹ́ kidney. So ó depend. Ìgbà míì ó lè affect it so much that you will be on the same level with àwọn tó ń ní cancer, because you have to, tó bá ní bí a liver ẹ wà or kidney ẹ wà dilated or whatever, you have to do dialysis and all those things. So ó wá, so torí ẹlòmíì tó bá wá, ó kàn máa dédé pa. So I also had complications and I had complications, and it's not even something I like to go deep in because it's something that I didn't even like to remember. It's living with me as I'm here. I still have it. I'm still on medication, but I'm just better because I've been, mo kàn ń lọ, mo ń bọ̀ lókè òkun, mo ń lọ, mo ń bọ̀ because mo ní láti tọ́jú ara mi dáadáa. But to God be the glory, mo ti improve gan tremendously because there was a time I was on only injection tí máa ń lò every day.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ lè imagine kí wọ́n máa gba abẹ́rẹ́ every day of your life.
Lójoojúmọ́.
So I understand pé some bóyá diabetes patient míì náà máa ń go through irú nǹkan bẹ́ẹ̀ yẹn, amongst other things. So irú iṣẹ́ wa ń sìn yìí, iṣẹ́ iná ni. Bí mo ṣe wà lábẹ́ náà yìí sìn, I'm not, mi lè wà lábẹ́, ẹ mọ̀ bá ṣe máa ń ṣiṣẹ́ constantly, mi bá ṣe mi lè ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ lè ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Mo lè ṣiṣẹ́ bọ̀, mi ò kò mi so kò fẹ́ stress, kò fẹ́, there's a lot of things involved. So mo believe pé àwọn doctors máa lè explain better, but my own part yẹn.
Explain better. Now, ká tó kúrò ní ìpele yìí, let me quickly put this to you. As a celebrity, during that period, a lot of things were said. Èwo nìyí tí ẹ gbọ́? Because kò sí bẹ́ẹ̀ ṣe ní gbọ́, ẹ ń wo social media yín, ẹ ń gbọ́ oríṣiríṣi, àwọn èèyàn náà tún wá bá yín pé ẹ ah, báyìí náà sọ. Èwo nìyí tí ẹ gbọ́ tí ó ba ọ̀tá yín nínú jẹ́ jù?
Although gbogbo ìgbà yẹn náà mi ò wà pẹ̀lú fóònù mi, especially ìgbà tá a fẹ́ ṣe GoFundMe, táwọn ọ̀rẹ́ mi Fúnkẹ́ Akíndélé, Mercy Aigbe, Tóyìn Abraham, tí gbogbo wọn dìde pé, ah, ìwọ o ti la a lot kọjá, gbogbo ìgbà tó wà ní LUTH tí kò sẹ́ni tó gbẹ́ ní thing, ó wà ní private wing of, we know you spent a lot of money, how can we help you? Ẹni tí ó mọ̀ mí rí, ẹni tí ó mọ̀ mí, everybody make sure pé àwọn contribute. So èmi gan, that's the thought of the fact pé wọ́n fẹ́ contribute fún mi ò jẹ́ kí n lè wá sórí social media. Ó jẹ́ nǹkan tó yẹ pé ó fún mi ní anxiety. I thought about it every single, mi lè sùn, tó yẹ pé mo lo oògùn oorun several, I mean, it was ìyẹn lásán torture ni. So eventually tí mo wá get over it, tí mo wá rí pé I need to appreciate people, I need to thank people, my fans, because even àwọn èèyàn tí wọ́n tí ordinarily tí wọ́n wà okay tó mi, they are ready.
Wọ́n dáwó, wọ́n help.
I see people, Àwọn èèyàn sunkún, tó ń pray, tó ń ṣe mọ̀, a lot of things touch mi gan. So mo wá focus energy mi more on àwọn tó pray fún mi than àwọn tó ń ṣe tó ń but the only thing tí mo kọ̀ tó tí mo gbọ́ tó bà mí nínú jẹ́ ni pé èèyàn kan actually ṣe video on my case and ẹni yẹn sọ pé wọ́n ti lò mí ni.
Àwọn tó ń sọ̀sọkúsọ. Wọ́n ti lu ọ̀tá òun, ọ̀tá yín, wọ́n lu ọ̀tá tiyín.
Ṣe mọ̀, then àwọn other people náà, ẹnìkan ní èmi pé mo nílé, pé mo ra mọ́tò, pé mo wà lára àwọn tó máa oppress èèyàn lórí social media, pé so kán wá ní kò ń wá dá owó òun fúnra wọn ò tẹ̀ sí nílẹ̀. Ṣe mọ̀, a lot, a lot, a lot. And but what I, like I said, mo concentrate energy mi on the positive vibe rather than the negative one, so I just let it go.
Olúwa ṣeun.
Orí ètò Adédoyin lẹ́yìn wà, àlejò wa àwọn ni Àǹtí Kẹ́mi Àfọlábí Anota láì kan tẹ́mi máa ń pè wọ́n nìyẹn. Ẹ má lọ síbì kankan, ààyè ń padà bọ̀.
Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò àríyá.
Ẹ káàbọ̀ padà sórí ètò Adédoyin. Àlejò wa wọ́n yìí wà lórí ìjókòó. Àǹtí Kẹ́mi. Now segment àwọ̀ yìí, òun là ń pè ní ní ayé àtijọ́.
Yes, ma.
No, kí ló dé tẹ wò bẹ́ẹ̀ yẹn?
Ẹ tún ti dé o.
Kí ni mo ṣe?
Ẹ tún ti dé o. Ṣé kò ní pẹ́ fẹ́ béèrè question tó máa ní dancer?
Mi Kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ fẹ́ béèrè question.
Bọ́rẹ́ bá béèrè Okay.
Bọ̀ máa béèrè. Ẹ dẹ̀ dá àwọn olólùfẹ́ yín lóhùn.
Ah, tẹ̀lé mú láàrin mi àti yín.
Nǹkan tẹ máa mọ̀ ni, I'm 100% sure.
Oh, okay. Okay.
Ní ayé àtijọ́ là ń pè, ṣé mọ̀, a gbé sílẹ̀ nítorí àwọn generation sí. A lot of things, ó ti yé yín, a lot of things náà mọ̀.
Àwọn Gen Z.
Ká máa dá wọn lẹ́kọ̀ọ́ díẹ̀díẹ̀ nípa. Ẹ wojú amóhùnmáwòrán yìí. Láyé ìgbà yẹn, tẹ bá rí bàbá yìí, kí ni ẹ máa ní wọ́n jẹ́? Irú iṣẹ́ wo lẹ máa ní wọ́n ń ṣe?
Farmer.
Wọ́n gbé ìbọn dání. Wọ́n gbé.
Ọdẹ ni wọ́n.
Sá?
Ọdẹ.
Ọdẹ.
Ọlọ́dẹ.
Ọlọ́dẹ. Kí ni iṣẹ́ ọlọ́dẹ tí wọ́n nígbà yẹn?
Torí ìbọn tó gbé dání yìí, wọ́n jọ àwọn tí wọ́n máa ń pa ẹran nínú igbó.
Tó ń pa ẹran. Ẹ ṣé. Thank you very much. Because kí n tiẹ̀ tó lọ sí explanation, ẹ gbà á.
Ṣé mo ti gbé Ah, Olúwa ṣe.
Ẹ mo help yín dẹ̀ bọ̀, ẹ gbà á.
Okay. Báwo lẹ ṣe help mi, ẹ jọ̀ọ́?
Farmer lẹ kọ́kọ́ pé, Àǹtí Kẹ́mi, àwọn èèyàn gbọ́n lè. Farmer lẹ pé wọ́n á ní ìbọn, farmer pẹ̀lú ìbọn.
Okay.
Now, láyé ẹ̀sìn, tẹ bá ní ọdẹ, ọlọ́dẹ, àbọ̀dẹ, ká má tẹ̀ lọ́lọ́dẹ.
Ọdẹ.
Nǹkan táwọn ọmọ ọ̀sìn máa rò ní pé security, may guard, but that's not what they are.
Security, yeah. May guard,
Tẹ bá gbọ́ ọdẹ, ọdẹ tí ń pa ẹran nínú igbó, òun ni wọ́n.
Nínú igbó.
Ta ni ẹni tó kọ́kọ́ ṣe iṣẹ́ yìí?
Iṣẹ́ ọlọ́dẹ.
Bẹ́ẹ̀ ni.
Kò ní kí n ronú, mi lè mọ̀.
Ẹ dẹ̀ máa mọ̀. Tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ nípa àdá, ìbọn, àáké, nǹkan kan, àwọn nǹkan bí irin, bí nǹkan kó ní orúkọ òòṣà kan tó máa ń dárúkọ pẹ̀lú ẹ̀.
Òòṣà.
Bẹ́ẹ̀ ni, tó máa ń dárúkọ.
Bọ́ èèyàn lẹ́pẹ́ ń sìn.
Iṣẹ́ wọn nìyẹn.
Okay.
Mo ń sọ pé láyé ìgbà yẹn, ẹni yẹn gan èèyàn ni wọ́n kọ́ tó di òòṣà. Bẹ́ẹ̀ ni. Tẹ bá gbọ́ kinní kan, ah, mi mọ̀, mi fẹ́ sọ.
Ẹ fẹ́ fún mi ní.
Ah, irú àwọn onímọ́tò ń sìn, wọ́n á ní iṣẹ́ kinní kan làwọn ń ṣe. Irú Àǹtí Kẹ́mi, mọ́tò ni mo rẹ́ fún yín o.
Ṣé tí wọ́n gba kinní?
Tẹ bá gbà á.
Ẹ sọ tẹ́lẹ̀.
Ó yá.
Ah, ẹ bá ti sọ náà.
Ó yá, mo ti sọ sí mọ́tò.
Odidi mọ́tò tí wọ́n fi lè gbà.
Ah, ah. Mọ́tò. Àwọn onímọ́tò á ní iṣẹ́ Ògún làwọn ń ṣe. Ògún lákàáyé, àwọn ni ọdẹ àkọ́kọ́. Àwọn ni ọdẹ àkọ́kọ́. Ní ìgbà yẹn kẹ̀dẹ̀ ní orin tí wọ́n máa ń kọ òun ni ìjálá. Orin ọdẹ, àwọn orin ọdẹ ìjálá ni wọ́n ń pè láyé ìgbà yẹn. Ẹ mọ̀, nígbà yẹn àwọn ọlọ́dẹ wọ́n á ní Ògún màmá jẹ́ ń rí ìjà, you know, like that. Irú àwọn orin tó máa ń kọ ńgbà yẹn ni ìjálá òun ni wọ́n pè. Now, ẹ̀yin olólùfẹ́ Àǹtí Kẹ́mi, kí ni wọ́n deserve?
Mọ́tò ni.
No, normally ó yẹ kí n fún yín lódindi ni, but màá kọ́kọ́ fún yín táyà ẹyọ kan.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ibẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Bóyá next time tẹ bá wá, tẹ bá gbà.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ẹ rí mọ́tò mi nígbà tẹ́ ń pè mí tí mò ń bọ̀ pé mọ́tò mi ń ṣe bákan. Odidi yẹn lẹ bá fún mi. Ṣé ẹ wò mí látòkè délẹ̀? Ṣé mò ń ṣe odidi ọmọ?
Ọmọ tó pé, ọmọ tó dùn.
Ẹ má fún mi ìdajì.
Ah, ah, full option.
Ah, oh.
Àǹtí Kẹ́mi, à á fún wọn ní 6 out of 10. Ẹ pàtẹ́wọ́ fúnra yín, mẹ́fà náà. Ah, ah, ìyẹn náà at least ẹ tiẹ̀ try.
At least pass mark.
Ẹ gbìyànjú. Now, Àǹtí Kẹ́mi, nínú iṣẹ́ tẹ̀ ń ṣe, ta ni ẹ consider as a role model?
Yes, ma.
Lọ́kùnrin àti lóbìnrin.
I have a lot of them.
Èyí tẹ́ mọ̀ wípé, ah, this person ó ti jẹ́ role model mi for the past how many years, and òun dẹ̀ yìí ní role model yín.
Nínú iṣẹ́ tí mo ṣe.
Nínú iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ah, ẹ má bínú, I have quite a number of them because mo jẹ́ nǹkan tó yẹ pé Mo kì í feel pé just a knowledge is enough. I like to pick here, pick here. Ṣé mo ẹlòmíì ó lè jẹ́ tí máa in terms of iṣẹ́ tí mo ṣe yìí, ẹlòmíì ó lè jẹ́ expression ẹni mo love pé, ah, ẹni yìí, I love to be like that in this aspect. This one, ó lè jẹ́ pé the way bó ṣe ń deliver lines ẹ̀. Ṣé to understand?
Àgbọ́yé.
So I have quite a number of them, but if I want to start off, I love Auntie Shola Sobowale, her consistency. I love it absolutely. Oh, she gives me a drive. She's somebody that I really, really wish, like, I worked with her before. Maybe when you invite me, pé I could just ṣiṣẹ́ papọ̀, but she's somebody I'm still looking forward to actually play like a major or sub lead alongside her.
With.
Yeah, I love her. So àwọn ọkùnrin.
Ọkùnrin, yes.
Ah, my number one is always Ogogo.
Ògógó.
His charisma.
Máa kú lódò.
I sometimes see myself in him because kó tó di pé mo marry, mo bẹ̀rẹ̀ sí bímọ, àwọn èèyàn máa ní tomboy, ṣé mo bó ṣe ga tó fi gan rẹ̀ tó sìngbọ̀n lẹ̀ yẹn, then his acting powers, I like just love him. So those two people.
You're good. Now, what word of advice lẹ ní fún àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn?
Ah. Ṣé tí ẹ rí everything ti fẹ́, mi ò fẹ́ sọ pé ó ti fẹ́ dojú rú.
Ó ti fẹ́ dàrú.
Because when I was opportune láti join industry, you could tell that having been introduced to it, I developed a passion for it. In fact, tí mo ṣe love ẹ̀, mo mọ ibi tí Ọlọ́run gbé mi lọ. Mi ò ní lọ́kàn pé mo fẹ́ di star. Maybe because it was not my area of interest initially, but iṣẹ́ ọwọ́ mi àti bí mo ṣe mú iṣẹ́ yẹn, òun ló gbé mi dé gbogbo ipò tí mo wà àti gbogbo ibi tí mo lọ àti gbogbo opportunity tí mo ti ní ní ayé mi. So I put in my effort and Ọlọ́run dẹ̀ ń ṣàmì sí.
Ó dẹ̀ ń ṣàmì sí.
But àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa yìí, it's a lot of heartbreak when you see how fast
Tó fẹ́ ṣàdébẹ̀.
Yes.
Wọ́n fẹ́ join lénìí, kán dẹ̀ lówó lénìí.
Without doing the job. Exactly. Ẹlòmíì fẹ́ ó ń bọ̀ with the aim of, "I just want to be a star."
Wọ́n fẹ́ blow.
You can't be a star God makes people stars.
overnight.
So they forget the passion, they forget the dedication, the hard work.
The discipline.
It's important. Most of them even lack the discipline. But I always tell them, if you have it, you believe in yourself, go for it. But don't be distracted. There is a lot of distraction nínú iṣẹ́ wa yìí. But if you're focused and you know why what you want, you can't do it overnight.
Wà á débẹ̀.
It can never work. And if you get it overnight through dubious moves and all that, it will bounce back. Ó máa padà yọlẹ̀. Because nǹkan kan tó máa ń speak fẹ́yàn ni your ability, your capabilities. No matter what, no matter, people will always see it in you. Even kan sọ pé ìwà ẹ̀ ò dáa. But ṣe rí torí iṣẹ́ tó mọ̀ yẹn, they will keep coming back for you. So never get distracted. Stay focused always.
Ẹ ṣé gan ni, ẹ kú àtótónu. Ètò Adédoyin ó yìí wà lójú amóhùnmáwòrán yín, à ń lọ, a dẹ̀ tún padà bọ̀ láìpẹ́.
Wo àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó dùn tó.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Adédoyin, ìpele àríyá òun la wà báyìí. Àǹtí Kẹ́mi, nígbà tí ẹ̀ ń la àwọn kinní yẹn kọjá, mo mọ̀ pé nìkan nínú àwọn interviews yín, ẹ ní nǹkan tẹ́ máa fẹ́ràn láti listen sí jù òun ni ọ̀rọ̀ Ọlọ́run àti àwọn orin tí ẹ fi ń yin Ọlọ́run.
Yes, ma'am.
Now nísìnyí, èmi kọ́ lẹ fẹ́ ṣe fún un, àwọn olólùfẹ́ yín lẹ fẹ́ ṣe fún.
Èwo lẹ tún gbé dé báyìí?
Ẹ òun náà mo ń ṣàlàyé nínú àwọn orin tẹ máa ń kọ yẹn, màá fẹ́ kẹ́ ẹ kọ́ fún àwọn olólùfẹ́ yín. Afrosonic, wọ́n á fún mi ní microphone, wọ́n á back yín up, èmi náà dẹ̀ help yín láti jó.
Mi ò lóhùn orin o.
Ẹ bá gbé lọ sí off key anywhere tẹ́ ẹ bá gbé lọ, ó yẹ gbà.
Ẹ ṣé.
Ẹ step up.
Bàbá, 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 mo rọwọ́ rẹ nínú ayé mi. Ayé mi dára, òkun wá dúpẹ́.
Ayé mi dára o, mo wá dúpẹ́. Bàbá, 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 mo rẹ́wọ́ rẹ́ nínú ayé mi. Oh,
Ayé mi dára o, mo wá dúpẹ́.
Bàbá, mo rọ́wọ́ rẹ́ nínú ayé mi. Oh,
Ayé mi dára o, mo wá dúpẹ́.
Ayé mi dára o, mo wá dúpẹ́ o ṣé o.
Ayé mi dára o, mo wá dúpẹ́.
Ó yá, kíkú má pa mí, kémi náà lè rògòlò. Kàrùn má ṣe mí, kémi náà lè rògòlò. Nítorí pé orí mi kọ̀yà, ìṣẹ̀dá mi kò ṣe. Mo dẹ̀ mọ̀ wípé máa jíjó ayọ̀. Èó tẹ̀bí tara máa rògòlò. Ó tún wá ṣe báyìí, ẹ̀mí gígùn là ń tọrọ. Lọ́wọ́lọ́wọ́ bá àlàáfíà là ń tọrọ. Lọ́wọ́lọ́wọ́ bá bàbá wa bàbá rẹ̀. Bàbá wa bàbá rẹ̀. Ẹ tún wá lọ síbí ẹni pé láìlá ìlàlá ò gbọ́dọ̀ má bàyọ̀ jẹ́. Láìlá ìlàlá ò gbọ́dọ̀ má bàyọ̀ mi jẹ́. Láìlá ìlàlá ò gbọ́dọ̀ má bàyọ̀ mi jẹ́. Ìlàlá ò gbọ́dọ̀ má bàyọ̀ mi jẹ́.
Wow.
Thank you.
Thank you for having me. That was fun. Wow. Ṣebí ìtàbí ẹ̀jẹ̀ ni.
Aunty Kemi. Ah, ẹ lè lọ bẹ́ẹ̀.
Ṣé kó tún ṣìkù?
Ah, ah. Ẹ gbà.
Ah ah. Picture mi rèé. Ìgbà olóye lè. Wow. Oh, thank you so much.
You're welcome.
Okay.
Eléyìí láti iléeṣẹ́ Real Drive Nigeria Limited. Àwọn náà ní ká fún yín.
Oh, Real Drive, God bless your company. Thank you. May your hands be blessed. Well, mo ti wá sórí ètò tẹ́ ń ṣe tẹ́lẹ̀. Ẹ fún mi nínú eléyìí sí, mo máa hang ẹ̀ sínú ilé mi.
Ẹ ṣé. Ẹ̀bùn ní láti iléeṣẹ́ Dúpẹ́ Cosmetics.
Ah.
Alájà Shine Shine.
My mommy. Okay.
Complete Figures Jewelries. Àwọn náà ní ká fún yín lẹ́bùn.
Ah, wọ́n ṣe o.
Ìjẹ̀búláwà, wọ́n ní ká fún yín lẹ́bùn. Abíọ́lá Àbẹ̀bí Stores, wọ́n ní ká fún yín lẹ́bùn.
Ah ah. Ah, mọ̀ pé nǹkan tó pọ̀ tó yìí. Ẹ wò, ṣé mo lè gbélẹ̀? Mi lè dágbé o.
Má bá yín gbé.
Ó wúwo, ó wúwo. Àìmáa mu látọ̀dọ̀ mọ́mì mi. Mo dúpẹ́ shine shine. Ìyá mi alálùbáríkà. Ìyá tó yẹ pé ó ń dúró ti ọmọ lọ́jọ́ gbogbo. Ah, ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. Ẹ ṣé gan-an ni. Bẹ́ẹ̀ ṣe ń fi tàwọn ọmọ yín lẹ̀, tẹ́ ń fi tàwọn ẹni ẹlẹ́ni lẹ̀, tẹ́ ń gbọ́ tàwọn ẹni ẹlẹ́ni, tẹ́ ń gbọ́ tàwọn ọmọ ọlọ́mọ.
Ọmọ ọlọ́mọ.
Títí yín náà á dáa.
Àmín.
Ẹ ní fọwọ́ gbọ́ ọmọ yín sìn.
Àmín.
Àwọn Àbẹ̀bí store yẹn, ó dà pé ilẹ̀ sọ́lá.
Abíọ́lá Àbẹ̀bí Stores.
Abíọ́lá Àbẹ̀bí Stores. Ẹ ṣé, mo dúpẹ́. Ọwọ́ yín á túbọ̀ máa ròkè o.
Àmín. Complete Figures Jewelries náà.
Iléeṣẹ́ yín ò ní jóná o. Complete Figures Jewelry, your hands are blessed.
Amen.
May you continue to grow from glory to glory.
Àmín. Àmín.
Do we still have one more person?
Ìjẹ̀búláwà náà.
Ah, ẹ̀wẹ̀ so dédé ọmọ ẹ̀yìn Ìjẹ̀bú. Ẹ ṣé, mo dúpẹ́.
Èmi náà wá fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń ṣe èmi náà lẹ́ṣọ̀ọ́, tí wọ́n dẹ̀ ń ṣe onígbọ̀wọ́ ètò yìí. Màá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Brand Clarion Couture.
Wow.
Classy D Outfit náà, àwọn náà ẹ ṣé gan-an ni. Complete Figures Jewelries, number one Brazilian Gold Plug, àwọn náà mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan ni.
Lágbára Ọlọ́run, òkè òkè báyìí ni ọlá yín á túbọ̀ máa lọ. Ó yá mà.
Ẹ ṣé, mo dúpẹ́. Thanks for having me.
You can come this way. Rọra ń bẹ̀ yẹn.
Ta ni wọ́n tún gbé ga o?
Èè.
Bí kò ṣe
Bóyá gbà kẹ́mi. Máa ní ṣòro èmi yìí máa
Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run nìkan ní. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún.
Tó dùn tó lárinrin, ètò Adédọ́yìn.
Ọ̀rọ̀ ṣùnùkùn látẹnu Adédoyin. Ẹ̀dá tó bá láròjinlẹ̀ dáadáa yóò mọ̀ yí pé oore tí ọ̀tá ẹni ń ṣe fúnni lóòrè ju èyí tí ọ̀rẹ́ ẹni ń ṣe fúnni lọ. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, tẹ́ ẹ jẹ́ olóye ènìyàn, ẹ jẹ́ ká jọ rò ó.
Láṣẹ lọ́wọ́ Elédùà, ayọ̀ àti ìdùnnú òun náà ni màá tún bá yín. Adédoyin ń dágbére láyọ̀.
Don't sleep, wake up. Eh? Collect your money.
Collect your money.
Wake up. Collect your money.
Collect your money.
Wake up. Collect your money.
Collect your money.
Oya gbéra, gbéra o, gbéra, go get the moolah. Mo ní kó kálá, kálá gbowó yẹ o, kálá gbowó yẹ lọ́wọ́ tìlà. Adédoyin Kúkọ̀yí, you don work, you don try try. Suppose to dey jai jai. Kí ló kan ẹ̀kan person matter, person wey don mind o. When I land, I land softly on the sofa floor. So far so good, kò ní bàjẹ́ o, let me see. Let me see you dey buga o. Buga o, buga o. Hey, away. Come on to talk, I no be killer, killer, aya, aya. This your love been getting feeling for my body, oh. I want like mine, way my lighter, aya, aya. This your color no be fake, oh, ọmọ mommy, oh. My banana, my banana, come chop my banana. Show the power, money go out. Ẹlẹ́mi ló máa last. G Malaika, eh, G Malaika, with my sultana. Hey, 'cause you dey amaze me, you dey amaze me, your body amaze me. Don't be late, don't keep me waiting, no procrastinate. Terminator, we don't get agreement, oh no terminate me. Ngongo na ngongo, nsoso na nsoso.
Kájọ máa ṣàríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin.
Sọ́gbọ́dọ̀ ní dúró arẹwà, àdúmọ̀dán, obìnrin rọ̀gbọ̀dọ̀. Adédoyin lẹ́ ò ẹgbára ọmọ Gẹ̀ẹ́sì kákó.
Ètò Adédoyin. Olórin, eléré, àwọn ìràwọ̀. Ètò Adédoyin. Adarí òṣèlú agbàṣà lárugẹ. Ètò